Tẹ̀ ah, mo dáràn. Ṣé kò ṣe mọ́tò Ọláyẹmí rè? Ah, ibi tó ti máa bá mi rè, mo dáràn. Àṣírí ẹ̀ tú lẹ́yìn. Ibi tó ti máa bá mi rè.
Ẹ jẹ́ kí n drop.
Àṣírí ẹ̀ ti tú.
Tí bá máa gbé.
Ṣé burúkú ni ẹ? Aṣẹ́wó ni ẹ? Ah!
What?
Ó wá ṣe tún sọ.
It's not what you think.
Àní ẹ̀ tí mo tẹ̀.
It's not what you think. Kó lè dá fún ẹnìkan tí mi stop it now.
Madam, calm down, calm down, madam, please. You're mistaking us.
Ẹ fi lẹ̀, fi lẹ̀, no.
Madam, calm down.
Kò ní jẹ́ yín, kò ní jẹ́ o.
Ẹ wo, ẹ calm down, ma.
Baby, baby.
Jesus, madam. This is serious. It is not what you think. It's not what you think. Jesus.
Ah! Ó ṣe tún sọ, kò ní jẹ́.
Mo ń ṣe bẹ́ẹ̀ ṣe rọ, madam. Madam, ẹ jọ̀ọ́. Madam, are you sure this woman is not normal?
Just come and take the key. It's all right.
This is serious. This woman is not normal.
Wàá bẹ̀rù ẹni bòde.
Jesus, Jesus.
Olè onílé gbé lọ. Wàá bẹ̀rù rẹ̀.
Torí mọ́tò ló ṣe tán.
Wàá bẹ̀rù.
Showing now on Premium TV.
Adekaz